Ẹ̀yin èèyàn, ẹ wo wàhálà ńlá tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Kwara. Bẹ́ẹ̀ ni mo sọ, wàhálà yìí lágbára débi wípé lónìí olónìí wọ́n ti pa àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n tún pa baálẹ̀ gan nílùú Kwara tá à ń sọ yìí. Ìyá mi Yorùbáwùyí, wọ́n wá jáde, wọ́n pariwo síta, wọ́n kígbe síta. Kódà ẹ rí i pé ẹ rí ẹkún abiyamọ lójú Yorùbáwùyí, torí pé kí ni ọ̀rọ̀ náà ó tọ̀rọ̀ tó ń gbomijé lójú èèyàn. Àwọn tá à ń wí yìí, lẹ́yìn tán pa àwọn èèyàn tán lè ní, ẹ wá wo àrà tán forí wọn dá nílùú tó lọ́ba tó níjòyè ni o. Ẹ wo, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́n tí Yorùbáwùyí sọ àti iṣẹ́ tó rán. Kódà wọ́n sọ pé àsìkò ti tó táwọn Kwara tó máa pín ìlú Kwara, tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó wà nílùú Kwara, wọ́n á máa gbé lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn Fúlàní tó wà ń bẹ̀. Ẹ wá lọ gbọ́n tí wọ́n sọ.
Tinubu, Governor Abdulrasaq Abdulrahman ò ní gbádùn, kò ní dáa fún ẹ. Governor Kwara State, kò ní dáa fún ẹ. Abdulrasaq Abdulrahman, kò ní dáa fún ẹ. Governor Kwara State, àwọn agbésùmọ̀mí ti wọ Òkè Ọdẹ, wọ́n pa wọ́n lókè Ọdẹ. Abdulrasaq Abdulrahman, kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Abdulrasaq Abdulrahman, ó máa ṣorí ibú ni. Governor Kwara State Abdulrasaq Abdulrahman, ó máa ṣe orí burúkú ni, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Governor Abdulrasaq Abdulrahman, governor Òkè Ọdẹ, ó máa ṣe orí burúkú ni. Àti wọ́ àti gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn ẹ̀ pátápátá, àtẹ́míà Kwara State. Bàbá Tinubu, ẹ wò ó, tẹ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Tẹ bá fẹ́ ogun, ọmọ Òkè Ọdẹ lèmi, Yorùbáwùyí lórúkọ mi. Tẹ bá fẹ́ ogun, ẹ máa rí ogun. Governor Abdulrasaq Abdulrahman, kò ní dáa fún ẹ, kò ní. Tẹ bá ti, ẹ má bá mi share fídíò yìí. Ọmọ Òkè Ọdẹ ni èmi. Kò ní dáa fún ẹ, Governor Abdulrasaq Abdulrahman, governor Kwara State, ó ní ṣe oríire, kó o máa ṣòfò ní. Abdulrasaq Abdulrahman, wàá ṣe òfò ní. Àwọn agbésùnmọ̀mí ti wọ Òkè Ọdẹ. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ dìde. Tó máa dogun kó dogun. Everybody ní Òkè Ọdẹ, ẹ dìde. Ọba tó bá mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́. Ìjòyè tó bá mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́. Ọmọ ọdún tó bá mọ̀ ń pa ẹ̀, ẹ jẹ́. Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́ lókè Ọdẹ. Ọmọ Òkè Ọdẹ lèmi o, Yorùbáwùyí lórúkọ mi. Governor Abdulrasaq Abdulrahman, governor Kwara State, ó máa ṣorí burúkú ni, ó máa ṣorí burúkú ni. Ó àláwọ̀ àwọn Fúlàní kó máa pa wá lókè Ọdẹ. Ó máa ṣe òfò ni, ó máa ṣe òfò. Ẹni ọba tó bá mọ̀ nípa ẹ̀, ẹ̀yin boys, ẹ jẹ́. Ẹni ìjòyè, anybody tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ onítọ̀hún. Ẹ yẹ kó di wọ́rọ́ sí wọ́rọ́, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, ẹ sọ́ di wèrè. Abdulrasaq Abdulrahman, ó máa ṣe òfò ni. Abdulrasaq Abdulrahman, gómìnà Kwara State, wàá ṣe orí burúkú ni, wàá ṣe òfò ni. Àtẹ́mí àtẹ́mí, gbogbo ẹ máa jọ sọ orí burúkú papọ̀ ni. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ jáde, ẹ jáde. Ẹni alábọ̀rẹ̀ tó bá wà ń bẹ̀, ẹ ṣe bí àwọn Ìgbò fún wọn. Ogun ló máa pa ogbó yín, ogun ló máa pa yín. Ẹ ti yá wèrè, ẹ ti ní Òkè Ọdẹ. Òkè Ọdẹ, àwọn bá yín pò àsílábẹ́ Ìlọrin. Ẹ kórí burúkú Ìlọrin yín, ẹ Ìlọrin, ẹ kórí burúkú yín síwájú. Governor Abdulrasaq Abdulrahmani, ó máa ṣe òfò ni. Ogun alájẹ́ ń bọ̀ wá sórí burúkú ni ní Òkè Ọdẹ. Bandit lókè Ọdẹ, ayé yín máa ta, tí yín máa yẹ. Ṣé wáyé gbogbo ẹ̀yin ọmọ Òkè Ọdẹ tí wọ́n fi ẹ̀sìn tàn, tí ẹ̀ bá gbé nǹkan tí àwọn bàbá wa fi jagun níjọ́ kìíní àná, tí ẹ̀ bá gbé jáde, ẹ máa ṣorí burúkú ni. Ẹ sá Òkè Ọdẹ, tí ẹ bá dìde, gbogbo ẹ̀yin olóyè olóyè lókè Ọdẹ, tí ẹ bá dìde, gbogbo máa ṣòfò ni. Gbogbo ẹ̀yin alágbára Òkè Ọdẹ, tí ẹ bá gbé nǹkan táwọn bàbá wa lò níjọ́ kìíní àná nígbà ogun Ìlọrin jáde, ẹ máa ṣe orí burúkú ni, ẹ máa ṣe òfò ni. Ẹ dìde ńlẹ̀ nísìn. Àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, wọ́n ti wọ Òkè Ọdẹ. Wọ́n látàárọ̀ báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa èèyàn ní. Wọ́n tún káwọn kan wọ́n gbọ́. Ayé yìí máa ta, ayé yín ó máa ta. Bàbá Tinubu, a fẹ́ Ìgbómìnà State. We have to defend ourselves. The Ìgbómìnà people, ẹ bá mi share fídíò yìí. Àwa ọmọ Ìgbómìnà, a máa defend ara wa. Fúlàní pa wọ́n ní Ìgbómìnà, ẹ tún wọ́n á kó Fúlàní kọ́ máa wá jẹ́ security fún wọn. Ògùn ló máa pa yín. Abdulrasaq Abdulrahman ló máa ṣorí burúkú ni, ó máa ṣorí burúkú ni. Abdulrasaq Abdulrahman, ó máa ṣòfò ní, tí ẹ máa yẹ, ayé máa ta. Ẹ̀yin ọmọ, ẹ̀yin tàwa lókè ẹ̀dẹ̀ tó bá gbà àbọ̀dè, tẹ́ bá ṣe bí tí bàbá ńlá fún wa, ògùn ló máa pa yín.
If you are any Òkè Ọdẹ, tí o bá gbà àbọ̀dé fún wa, bójá ọba ni ẹ́, bójá ìjòyè ni ẹ́, wọ́n máa jẹ́ ẹ́ ni, wọ́n máa jẹ́ ẹ́ ni. Kò sí nǹkan kan tó fẹ́ ti jẹ́ jáde. Ọmọ Òkè Ọdẹ lèmi o, confirm. Wọ́n lè bí mi, wọ́n lè bí mi sẹ́kọ̀ọ́. Àwọn òfin mi òkèlè láti sọ láti ṣe wá. If you are from Òkè Ọdẹ, gather here. If you are from Òkè Ọdẹ, gather here, gather here. If you are from Òkè Ọdẹ, security alert. Òkè Ọdẹ ń gbóná láti ìdájí, láti ìdájí. Àwọn táwa nílùú òyìnbó a lè wálé. Ògùn ló máa pa yín, Ògùn ló máa pa yín. Abdulrasaq Abdulrahman, gómìnà Kwara State, kò ní dáa fún ẹ, ọmọ ṣòfò ní. Abdulrasaq Abdulrahman, kò ní dáa fún ẹ, wàá ṣòfò ní gómìnà Kwara State. Kí ló dé? Wọ́n ṣépè fún ẹ ní, wọ́n ṣépè fún ẹ ní. Abdulrasaq Abdulrahman, adé pariwo, òde sọ̀rọ̀. Ayé fẹ́ bàjẹ́ ní gómìnà Abdulrasaq Abdulrahman. Wọ́n ṣépè fún ẹ ní. Àbúlórí burúkú ni ẹ ní, sọlórí ibú ni ẹ ní, agbọ́dọ̀ orílẹ̀-èdè sí ni. Wọ́n ṣépè fún ẹni. Abdulrasaq Abdulrahman, kí ló dé? Kí ló dé? Why are you guys selling us? Why tẹ̀ ń ta heritage wa? Ṣẹlẹ̀ ìtẹ̀ ní agbára lókè ọ̀dẹ gbogbo àmọ́ yín o. Ẹ̀yin tẹ́ ní agbára lókè ọ̀dẹ, àmọ́ many of you, tẹ́ bá kọ̀ tí ẹ gbé nǹkan tí wọ́n lò níjọ́ kìíní àná jáde, ẹ máa ṣòfò ní. Ẹni alágbára tó bá wà lókè ọdẹ tó bá tó pé yá aláwù yá kàrímù, ògùn ló máa pa onítọ̀hún. Ẹni alágbára tó bá wà lókè ọdẹ tí ò bá dìde nísìn kẹ́kọ̀ọ́ àwọn nǹkan tí a fi ń já, tí wọ́n fi ń pe òkè ọdẹ ní òkè ọdẹ, ohun tí wọ́n fi ń pe òkè ọdẹ ní òkè ọdẹ, níbi tí àwọn ọdẹ tó ti ń pàdé, àwọn nǹkan tí wọ́n rì mọ́ òkè ọdẹ, tí ẹ bá kọ̀ láti lọ gbé wọn dìde, ẹ máa ṣòfò ní gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Yorùbá wuyì lórúkọ bẹ́ẹ̀ yín lágbàbẹ̀ ni mò ń jẹ́. Gbogbo ẹ̀yìn alágbára lòkè ọdẹ, tẹ́ bá kọ̀, ṣe mo pé pàtí wọ́n ń ja ogun ní tí ọ̀rọ̀ ọba tó lọ kó tó pé fẹ́ jẹ tó fẹ́ jẹ yìí, ẹ mọ̀ gbà tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ní ọ̀sán gangan ẹ̀ ń jáde. Ẹ̀yin ìyá yẹn, lọ́sàn gangan ẹ jáde, àbá ẹ jáde ni, ẹ jáde nígbà yẹn náà. Ọba tó lọ yìí, kó tó di pé lọ, kó tó di pé gbẹ́sẹ̀, ẹ mọ̀ tẹ́tẹ́ wò ni. Tí ẹ bá wá kọ̀ tẹ́ jáde nísìnyí, à bẹ̀rẹ̀ sí ní pariwo yín, à bẹ̀rẹ̀ sí ní pariwo yín. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá jáde nísìnyí, à bẹ̀rẹ̀. Ẹ̀yin ìyá yẹn, ẹ bọ́ta. Gbogbo ń tẹ́ bọ́ta, gbogbo ń tẹ́ bá ti ní ẹgbẹ́ bọ́ta. Ẹ tó bá fi kúlí wà láwùtọ̀ yín, ògùn ló máa pọ̀ nítọ̀hún. Ayé làgbàbẹ̀ ni mò ń jẹ́. Tí ẹ bá gbé gbogbo àwọn gèlè orí yín, kẹ́ gbé kalẹ̀, kẹ́ wọlé, kẹ́ wọlé. Gbogbo ohun tí wọ́n. Abdulrasaki Abdulrahmani, ọmọ Fúlàní o. Abdulrasaki ti pa wá tán lókè ọdẹ o. Abdulrasaki ti pa wá lókè ọdẹ o. Abdulrasaki Abdulrahmani ti pa wá lókè ọdẹ. Fúlàní pa wá o. Abdulrasaki Abdulrahmani, ó tún káwọn Fúlàní, ó ní kí wọ́n lọ ṣe security fún wa. Àfẹ́ ọmọ òkè ọdẹ akọ àfẹ́. Abdulrasaki Abdulrahmani, akọ ẹ, akọ ẹ. Ọmọdé òkè ọdẹ ó kọ ẹ. Abdulrasaki Abdulrahmani, àgbàlagbà òkè ọdẹ kọ ẹ. Abdulrasaki Abdulrahmani, governor Kwara State, ọkùnrin òkè ọdẹ kọ ẹ. Abdulrasaki Abdulrahmani, governor Kwara State, obìnrin òkè ọdẹ kọ ẹ. Arúgbó òkè ọdẹ kọ ẹ. Gbogbo alágbára òkè ọdẹ kọ ẹ. Àwọn ìyá mi lókè ọdẹ, wọn kọ ẹ. Òkè tó fi pè ní òkè ọdẹ akọ ẹ. Ayé kọ̀yìn sí ẹ. Abdulrasaki Abdulrahmani, lórí ọ̀rọ̀ òkè ọdẹ, má bẹ́ẹ̀ fà. Abdulrasaki Abdulrahmani, lórí ọ̀rọ̀ òkè ọdẹ, má bẹ́ẹ̀ fà, má bẹ́ẹ̀ fà. Tí ayé tí ẹ máa tà ní. Governor Abdulrasaki Abdulrahmani, ọmọ Fúlàní, Fúlàní ń pa wá. Ó tún wá kó èké láwọn Fúlàní lọ́wọ́. Ó ní kọ́ máa ṣe security ní kọ́ deport mi. Tó máa ní kọ́ deport mi, kò ní dá fún ẹ. Abdulrasaki Abdulrahmani, governor Kwara State, kò ní dá fún ẹ. Bẹ́ẹ̀ ni kò ní yẹ tí ẹ máa bàjẹ́ ni. Tí ẹ wọ́ tí ẹ máa bà ní kọ́ deport mi, ní kọ́ deport mi. Abdulrasaki Abdulrahmani, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Gbàtọ́ máa dórí oyè, ó sún allegiance fún yẹn kọ̀ọ̀kan tayọ àwọn Kwara State lókè ọdẹ. Gbogbo ọmọdé òkè ọdẹ, ọkùnrin òkè ọdẹ, obìnrin òkè ọdẹ, ẹ gbé nǹkan jáde, ẹ jẹ nǹkan. Bàbá tó bá kọ̀ tí ò bá gbé oògùn jáde lókè ọdẹ, ẹ pàdánù. Ẹ wá gbé mi tó ẹ pé lórí burúkú ni yín. Bàbá tó bá ti kọ̀, ọjà tó bá ti kọ̀, tó bá ti gbé nǹkan jáde lókè ọdẹ, ẹ wọlé tí wọn. Kí ló dé? Kí ló dé? Ẹni fúnra tó bá ti pa yín, ẹ pa. Ẹ má ṣe fídíò kankan.
Àwọn fídíò tẹ́ ń jù sí mi yẹn, ẹ má ṣe fídíò. Ẹni tó bá ti pa yín, ẹ pa onítọ̀hún. Ẹ ṣe ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Kí ló dé? Èèyàn mẹ́rin lẹ ti pa láàárọ̀ yìí nìkan. Èèyàn mẹ́rin lẹ ti kó wa gbọ́ láàárọ̀ yìí nìkan. Òkè Ọdẹ ń gbóná. Alálẹ̀ Òkè Ọdẹ máa mú gbogbo yín. Alálẹ̀ Òkè Ọdẹ máa mú gbogbo yín o. Bọ̀ sí o, bọ̀ sí àrè. Alálẹ̀ Òkè Ọdẹ ò ní fi yín lọ́kàn balẹ̀. Gbogbo ẹni tẹ́ ń gbàbọ̀dé fún wa lókè Ọdẹ, alálẹ̀ Òkè Ọdẹ ò ní fi yín lọ́kàn balẹ̀ o. Alálẹ̀ Òkè Ọdẹ ò ní jẹ́ gbádùn. Ẹ ní ní àlàáfíà, ẹ fòrò, ẹ dààmú, ẹ fìtínà, ẹ jẹ̀bi ayé. Ẹ ní kí lẹ wáyé fún. Ẹ à nígbà kẹpa wá lókè Ọdẹ o. À nígbà ọgbọ́n tó bá gbàbọ̀dé fún wa lókè Ọdẹ, Ògún ló máa pa. Ọmọdé tó bá gbàbọ̀dé lókè Ọdẹ, Ògún ló máa pa. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, India, anywhere tó bá wà, Ìlọrin ló wà ní, Èkó ló wà ní, ìwọ tó bá wà ní Kwara State, tó bá wà nílùú òyìnbó, ẹ pe nọ́mbà mi. Ẹ jẹ́ ká dá owó fún àwọn tó máa wọ Òkè Ọdẹ. Ẹ jẹ́ ká tó bá pẹ́ bẹ̀rẹ̀ ogun ti fẹ́ bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká dá owó. If you are in abroad, call me on +1 718 5020573, WhatsApp number. Ẹ pè mí. Ẹ jẹ́ ká dá owó fún àwọn tó máa wọ igbó tí àwọn wèrè yìí lókè Ọdẹ. Ẹ fẹ́ bí pa wọn lókè Ọdẹ, wọn ò rọ́kọ lọ, wọn ò ródò lọ. Lẹ́yìn yẹn, ẹ tún wá dá Fúlàní herdsmen pẹ̀lú wọn. Wo Abdulrasaq Abdulramoni, Abdulrasaq Abdulramoni, ó máa ṣòfò ní. Wo gómìnà Kwara State, kò ní dáa fún ẹ. Mò ń lọ, mò ń bọ̀, mi ò yí dé o. Òkè Ọdẹ náà ti ń pè mí báyìí báyìí báyìí. Ẹgbẹ́ kìíní yẹn skip. Mi ò tí ì dé. Abdulrasaq Abdulramoni, mi ò tí ì dé fún ẹ. Máa mú ẹ ní èpè, èpè burúkú ni máa wọ̀ fún ẹ. Wo, mi ò fẹ́ kí ẹ tó fẹ́ bẹ́ẹ̀ ṣogun yẹn, torí inú bínú báyìí mo fi pariwo. Kí ló dé? Kí ló dé? Ah! Olórí ibú rẹ o, àti yan wèrè sí gómìnà ní Kwara State o. Àti yan wèrè ní gómìnà ní Kwara State. Olórí ibú layan ní gómìnà ní Kwara State o. Ẹni òfò Abdulrasaq Abdulramoni o, wàá ṣòfò ni. Òun pé mi ò kí ń búyà lórí péjì mi. O ò lè rí ibi tí mo ti bú olóyè tàbí ìjọba rí lórí péjì mi, ṣùgbọ́n Abdulrasaq Abdulramoni, wo, èpè ló máa pa ẹ́, èpè òun ló máa pa ẹ́. Mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì dé. Mo ń lọ alẹ́ báyìí, mo ń lọ set ring light fún ẹ. Ẹ kọ́kọ́ bá mi ṣí ẹ lẹ́yìn náà. Mo ń bọ̀, ó máa sórí burúkú ní Abdulrasaq Abdulramoni. Wo, máa mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ máa gbẹ. Máa mú ẹ sọ́wọ́, Abdulrasaq Abdulramoni, ẹ̀jẹ̀ máa gbẹ. Ní àṣẹ àwọn tó ní gbogbo ayé tó láyé tó lọ́run, àṣẹ Ẹlẹ́dùmarè, àṣẹ gbẹ tó pa ní àárọ̀ yìí ní Òkè Ọdẹ, ò ní forí lóṣù ká, ẹ̀mí ẹ̀ ọ̀pẹ ò ní balẹ̀, ìfowó ìdààmú máa dé bá ẹni. Abdulrasaq Abdulramoni, mo ń bọ̀, mi ò tí ì dé. Torí bá wuyì lórúkọ mi. Mo ń bọ̀, mi ò ì dé, mo ń bọ̀.
If you are from Kwara State, ẹ jẹ́ kí n máa rí comment ní comment section. Ẹ̀yin tẹ́ kìí ṣe ọmọ Kwara State náà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ bá wa dìbò. We need the gómìnà state. Bẹ́ẹ̀ ká tó máa lọ síbẹ̀ yẹn, Àtíkù ó ti jẹ́ kó yé wa pé Nàìjíríà ò kì í ṣe ẹyọ kan. Nàìjíríà is not one. Nàìjíríà ò kì í ṣe ẹyọ kan. Àtíkù ti jẹ́ kó yé wa gedegbe báyìí wípé k'anybody má wulẹ̀ dára wọn láàmú, Nàìjíríà ò kì í ṣe ẹyọ kan. Bẹ́ẹ̀ Àtíkù fẹ́ gbé wa ní gógó. Àtíkù, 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 bàbá Àtíkù ṣíàmánò tó bá ń gbó lórí oko bámbá. Àtíkù, àti Àtíkù, Àtíkù ò lè pa mí. Mi máa gbọ́rọ̀ eléyìí rí kẹ́ ẹ. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Yes, God bless you o. Ẹ ṣeun o. We need the gómìnà. Ẹnìkan ní Kollington, Kollington ló kọ, Kollington kọ. Bàbá mi ní Ògúnṣọlá, thank you jàre. Àwọn ní Sàláwà Àbẹ̀ní ló kọ. God bless you. So gbogbo yín, ẹ̀mẹ́ni tó kọ, ẹ̀ẹ̀mẹ́ni tó kọ orin yẹn. Ah, ó dùn mí, ó dùn mí. We need the gómìnà state o. Àkànbí ọmọ olódòdó, we need the gómìnà state. We are tired of being under Ìlọrin. We need the gómìnà state ní Kwara State o. We need the gómìnà state. We are tired of being under Ìlọrin. We are tired. We are àfẹ́. I need the gómìnà state so we can secure our land, so that we can secure our land. We need the gómìnà state ní Kwara. Wọ́n ní kí l'Àtìkù wí? Àtìkù ṣe bẹbẹ.
Tẹ bá ń gbọ́ Àtíkù ṣe bẹbẹ, Àtíkù, Àtíkù, Àtíkù ò ní gbádùn, ò ní gbádùn Àtíkù. Àtíkù ò ní àlàáfíà, ò ní àlàáfíà ẹyọ kan báyìí kò sí lára ẹ̀. Ẹ jẹ́ kí n fẹ́ bá yín gbé jáde. Àtíkù ni Àtíkù ṣe àmánò. Ẹ bá mi ka nǹkan tí Àtíkù sọ. Ẹ jọ̀ọ́, bá mi ka nǹkan tí Àtíkù sọ. Ẹ bá mi ka nǹkan tí Àtíkù sọ. Àtíkù ní, "I will protect Yorùbá interest if elected in 2027." Ó ní tá a bá lè dìbò fún òun o ní 2027 o, ó lóun máa protect Yorùbá interest. Ṣebí they say we are one Nigeria, why campaigning for ethnicity? Oníkálukú wọn ṣà ń wá ọ̀nà, wọ́n ṣàfẹ́ máa rún wa. Àtíkù ní, "I will protect Yorùbá interest if elected as president ní 2027." Ẹ gbà mí. National wàhálà ẹ̀dá, national president of confusionists. I think they said Nigeria is one. Definitely, Àtíkù sọ fún wa wípé Nigeria is not one. Why is he protecting Nigeria interest? Atiku said he will protect Nigeria interest. Àtíkù tó jẹ́ wípé nígbà tí wọ́n ju òkò pa Deborah, ṣe rántí Deborah tí wọ́n fi òkúta fọ́ orí ẹ̀ mọ́, tí wọ́n dáná sun, lórí tweet ẹ̀ tó tweet síbẹ̀ wípé nǹkan tí wọ́n ṣe ò dáa, tó jẹ́ pé few minutes after it, ó lọ delete ẹ̀, ó bọ́ ọ̀tà fúnra rẹ̀, ó lóun kọ́ lòun tweet ẹ̀. So if we vote for Atiku, ẹ tó bá fi òkúta fọ́ orí ẹ̀, Atiku will support it. You are a confusionist. National president of confusionists, Atiku, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. You are confused. Ṣé àwa wá jẹ́ mugun nílẹ̀ Yorùbá? Ẹ bá mi share fídíò yìí. Àwọn tó add mi sí, tó bọ̀ wá ní platform Àtíkù, wọ́n add mi síbẹ̀. Platform APC, wọ́n add mi síbẹ̀. Platform PDP, wọ́n add mi síbẹ̀. Platform ADC, wọ́n, everybody ṣá add mi sẹ́ni every platform. Ẹ tó bá jẹ wà nínú platform Àtíkù, ẹ bá mi ju fídíò yìí síbẹ̀. Ẹ ní èmi sọ fún Àtíkù pé Àtíkù kó padà lọ sílé, kó lọ lo oògùn ẹ̀. Ṣé Nàìjíríà ẹ pé lè tí sọ́ọ́ sí pé happy weekend ọmọ kìíní, Nigeria is not one. Eléyìí mò ń bọ̀ kí tún fún yín ní mi o. Àtíkù, àánú Àtíkù dẹ̀ ṣe mí. Kí la máa ṣe? Kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí torí Ọlọ́run? Àtíkù fẹ́ protect ilẹ̀ Yorùbá. Fúlàní, ooo, abájọ tó yẹ wípé àwọn Kwara State, Fúlàní náà kókó lọ protect. Fúlàní ń jí wọn gbé, wọn tún kó Fúlàní lọ protect wọn. Ṣe ready àti rẹ́rìn? Mo fẹ́ gbé mi wá. Ṣe ready àti rẹ́rìn? If you are ready àti rẹ́rìn, bá mi tẹ thumb up lórí ìṣó yìí, ẹ bá mi share fídíò yìí. Àtíkù, àmọ́ wàá darí lọ́wọ́ Àtíkù. Kí la máa ṣe báyìí? Àtíkù, Àtíkù ò gbádùn. Ọlọ́run mọ̀ pé ò ní àlàáfíà ẹ̀yọ̀ kan báyìí. Ọlọ́run bá mọ̀ pé kò sí lára ẹ̀. Ẹ wá gbà mí lọ́wọ́ Àtíkù ni. Àtíkù ò ní àlàáfíà, àlàáfíà ẹ̀yọ̀ kan báyìí kò sí lára ẹ̀. Ẹ bá mi tẹ thumb up lórí show yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ tẹ thumb up lórí show, ẹ fi share. Ẹ má wojú ṣe anybody o. Ẹ jẹ́ ká ṣe yẹ̀yẹ́ because ọmọ Yorùbá ṣe rí tátìkù sọ yìí nìkan kọ́ ló ń fún èmi o. Ohun tó ń ṣe mí ni wípé àwa tá à ń pariwo fún ìdádúró ilẹ̀ Yorùbá, Ọlọ́run ń gbèjà wa jà. Ṣé mò ń parọ́? Àwa tí à ń pè fún ìdádúró ilẹ̀ Yorùbá wípé Nàìjíríà ò kì í ṣe ẹyọkan, ẹ ṣé ẹ máa rí signal wípé Ọlọ́run ń gbèjà wa jà?
Ọlọ́run sọ fún wa wípé right path la wà, wípé ọ̀nà straight la wà. Ọlọ́run sọ fún wa wípé nǹkan tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó dìde fún, wípé òótọ́ ni. Ẹ tí rí pé Ọlọ́run àmẹ́ Mr. Akínyẹmí Ọláṣílẹ̀, mò ń bọ̀ wá bá yín, mò ń bọ̀ o. Ṣọlọ́run ò tí máa sọ, Ọlọ́run ò tí no ṣe rí gbà mí, not by ọ̀rọ̀ téèyàn bá ń sọ, but kí ni kò mú òkun alọ́mọ̀kan tó ń jẹ́ kò mú òkun. Yorùbá máa sọ pé kí ni kò mú òkun ọ̀rọ̀ tó ń sọ, kò mú òkun ọ̀rọ̀ tá à ń pariwo wípé Nàìjíríà ò kì í ṣe ẹyọ kan, ẹ jẹ́ ká a dá dúró. Ọlọ́run fa kò mú òkun yẹn yọ láti jẹ́rìí wa. Àṣà ìyá mi, ọlọ́ba ń fọ̀run kí àti gbogbo òkú wa pátápátá. Màmí á ní àáfàá sọ̀rọ̀ òjò kù, olólọ́run ṣẹ̀rí hùn. Tọ́lọ́run máa jẹ́wọ́ agbára ẹ̀ nínú ayé àwa tá à ń pariwo fún òmìnira ìdádúró ilẹ̀ Yorùbá. Tọ́lọ́run ò máa sọ, Ọlọ́run fi wá hàn, Ọlọ́run gbèjà wa jà, Ọlọ́run gba ẹ̀rí wa jẹ́. Why is Atiku saying òun máa protect the interest Yorùbá tó bá yàn òun as president? Why tí Atiku ò lè campaign pé òun máa protect the interest Nigeria? Because they already know Nigeria is not one. Wọ́n ní Atiku want to fulfil Islamic jihadists in Yorùbá land. God bless you. Wọ́n l'Àtíkù fẹ́ fulfil Islamic jihadists in Yorùbá land. Wọ́n fẹ́ parí iṣẹ́ tí Buhari gbé kalẹ̀. Wọ́n fẹ́ yanjú ẹ̀tọ́ pátápátá, kó lè kó wa kúrò ńlẹ̀, kó lè káwọn family wọn wá. Àtíkù tó jẹ́ wípé Ọbásanjọ́ sọ wípé Àtíkù ló tọ̀ òun tóun fi gbé kinní kalẹ̀. Kí lórúkọ bíbí? Bakassi. Bakassi tó yẹ pé gbogbo àwọn skin belt, àwọn shoe olówó ńláńlá tó bá ti fi animal skin ṣe, tó yẹ pé Bakassi náà ti rí àwọn animal skin tó yẹ ká máa jẹ tọ́ìtọ́ì. The same Ọbásanjọ́ ló bọ̀tà olówó tí Àtíkù jí ní under àwọn as vice president, oló lè bọ́ Nigerians, gbogbo Nigerians fún 300 years. Ẹ bá mi béèrè, ẹ̀yin gbogbo ẹ̀yin olóṣèlú yìí tí máa fi tákù yín rèé o. Ẹ bá mi bi Àtíkù wípé companies mélòó ló ní ní Nàìjíríà? Kàmá ìtẹ́tí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá tó ń campaign sí, company mélòó ni Àtíkù dá kalẹ̀ fún àwa ọmọ Yorùbá nígbà tó jẹ́ vice president tí Ọbásanjọ́ tó pé ó kó gbogbo owó? Ẹ bá mi bí Àtíkù lórí irọ́ lórí aláì. Mo ń gbádùn comment section yìí lè ní ó ẹgbẹ́ comment section ó ń jíjà mi. Comment section yẹn ń jíjà mi. Ẹ jẹ́ kí comment yẹn kó máa lọ, kó máa jíjà mi. Mr. Kí lórúkọ ẹ̀? Mo ń bọ̀ wá bá yín o, mo ń bọ̀ wá bá yín. Mo Mr. Akínyẹmí, mo ń bọ̀. Àwọn Tinubu followers, wọ́n ti wà lórí péjì mi. Mo ń bọ̀ wá bá yín. Àná mi, mo ń bọ̀. Àtíkù, Àtíkù, orí ẹ̀ ó ń overfloat, ọ̀rẹ́ ní bá ẹ sọ̀rọ̀. Ẹ bá mi tẹ́tọ̀ pọ̀pù lórí show ẹ, má wọ ẹnu mi lásán. Ìjọba mi ṣí ẹ fídíò yìí. Àtíkù ò ní àlàáfíà. Ẹ Àtíkù will protect the interest of Yorùbá if elected. Tó yá, ẹja rẹ́rìn lẹ́ẹ̀kan sí. Wọ́n fẹ́ gbé wa ní gógó. Màmí Mojísọ́lá, wọn náà fẹ́ Àtíkù. Àánú ẹ̀dẹ̀ ìṣèlú pọ́ǹsì ẹ̀ lè kú re. Ọlọ́run, ẹni tó post kíní Punch ní Punch, ẹ bá mi sọ fún pé kò lè rí heaven. Tó bá rí heaven báyìí lọ́kọ̀ báyìí, view once ni ó kàn máa wo heaven báyìí, kò lè wọnú heaven. The person that posted this at ẹ wo ojú ẹ bóyá ṣe ẹ wá rí fọ́tò mi lò, wọ́n wá lo fọ́tò tó fi ṣojú àánú. Àti kò ṣojú àánú. "I will protect the interest of Yorùbá if elected as president." Káà, ọmọ àlè, ẹja rẹ ni Àtíkù. Àtíkù ọkọ àǹtí Títí, ẹ mọ̀ pé ó fẹ́ Yorùbá. Àtíkù ọkọ àǹtí Títí sàálẹ̀ o. Àtíkù gbàngbàngbàngbà, mo tún gbé mi wá. Ẹ̀hún tàtíkù sọ: "Yorùbá will occupy topmost places in my government, not Hausa Fulani." Ó ti sú mi, ó ti sú mi. Wọ́n mọ̀ wípé Yorùbá a fẹ́ràn oyè.
Olóyè ni wá. Ìlẹ̀kẹ̀ mi dà? Mo tún ti lù kí ni mo tún lò ṣe wá, ó ṣe wá dúdú ọ̀ọ́ báyìí. Aláì, wọ́n mọ̀ pé Yorùbá aláìkí oyè. Àtíkù ní tóun bá débẹ̀, gbogbo top most places nínú ìjọba àwọn AIG, SCP, MMM, oh, even vice president, ó ní Yorùbá ló máa occupy all the top most places nínú gọ́ọ̀mẹ̀ntì wọn. Ó ní kò ń ṣàwùsá Fúlàní. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ṣé òótọ́ l'Àtíkù ń sọ? Àtíkù ti ya wèrè. Àwọn l'Àtíkù ti ya wèrè, ẹgbà wá, àwọn l'Àtíkù ti ya wèrè o. Àtíkù ní all the top most places nínú ìjọba àwọn, gbogbo bóyá ibi tí Wike wà, minister of kini Wike, minister of Abuja, minister of wọléwọlé l'Abuja, wọ́n ní gbogbo top most places tí nínú ìjọba àwọn báyìí, òun kò máa fi àwọn Yorùbá síbẹ̀ ni. Yorùbá o, Yorùbá o, Yorùbá o, Yorùbá o. Àtíkù, Yorùbá ti ó ṣe wá ń wò bí ìdẹ̀rọ̀ báyìí. Ọlọ́mọ ẹ̀kọ́ fọlọ́pàá mú mi. Kí ló dá Àtíkù wá ń wò bí ìdẹ̀rọ̀ báyìí? Kí ló táwọn èèyàn wá lo fọ́tò gidi? Wọ́n ṣe wá lo fọ́tò tó fi tó ń wò bí sùmọ́nù. Bọ̀dá wa yìí, mo fẹ́ bú bọ̀dá wa kan yìí. Bọ̀dá wa Ọlá Akínyẹmí Ọláńṣílẹ̀, wọ́n ní please support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, GCFR 2027. Wọ́n tún kọ síbẹ̀ wípé ilé làbọ̀ sí mi oko o, Tinubu ní tiwa o. Àwọn kan tí wọ́n kọ́ pọ̀ o. Wọ́n nílé làbọ̀ sí mi oko, Tinubu lọmọ wa. Wọ́n ní ká tún support Tinubu ní 2027. Bọ̀dá, ẹ bá mi fún bọ̀dá wa yìí lésì. Bọ̀dá wa Akínyẹmí Ọláńṣílẹ̀, bọ̀dá wa Akínyẹmí Ọláńṣílẹ̀, àwa ò hate Tinubu. Ọmọ Yorùbá lèmi, Yorùbá wuyì lórúkọ mi. Èmi ò hate Tinubu. Kò sí nǹkan tí Tinubu ṣe tí mo fi lè hate Tinubu, ṣùgbọ́n mi ò like ìwà tí Tinubu ń wù fún wa ńlẹ̀ Yorùbá. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, bóyá ẹ lè jẹ́ kó dọ́dọ̀ Tinubu fúnra ẹ̀. Ọmọ Kwara lèmi, wọ́n ń pa wá nílùú Ìgbómìnà, àgbọ̀n ń pa lẹ́nu Tinubu. Governor Abdulrasaq Abdulrahman tó jẹ́ ọmọ Kwara State, à ń pariwo baba ńlá ti tú, Ayérèké ti tú, àìmọye ìlú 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 bẹ́ẹ̀ tó ti tú ní Kwara State, nílùú Ìgbómìnà. Tinubu ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí wa ni. Ṣé àwa ò kí ń ṣèyàn ní àbájọ Fúlàní? We want Ìgbómìnà State. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Governor Abdulrasaki Abdulrahmani, a ní Fúlàní ń pa wá ní Ìgbómìnà, wọ́n ń lé àwọn èèyàn kúrò nílùú, wọ́n wá tún kó AK-47, AK-99, AK-120, wọ́n tún wá kó lé àwọn Fúlàní lọ́wọ́, wọ́n ní kó máa lọ ṣe vigilante. Bọ̀dá wa Kíyẹmí, mò ń rán yín iṣẹ́ ni o. Tẹ bá wà níbí, mi ò rí comment yín mọ́ o. Bọ̀dá wa Kíyẹmí, mò ń rán yín iṣẹ́ ni o sí Tinubu, torí ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ lẹ́ fi tàn wá ní 2020. Kí lórúkọ ẹ̀ tàn èmi náà lẹ́ fi tàn àwọn ọmọ Yorùbá. Ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, ìdí ìkúrú náà ti mú everybody nídìí. Ìlẹ̀kẹ̀ gan ò lè dúró nídìí anybody mọ́. Kúrú náà, làpálàpá, eégbọnrín, èṣíkọrin, ó ti mú everybody nídìí. Ebi ti fẹ́ fọ́ ojú anybody. Aláà kì í ṣe nǹkan kan náà, a kì í ṣe nǹkan kan náà. Tinubu lè máa try pé ẹ kó máa gbìyànjú, kóhun ṣe lè, kóhun ṣe tọ̀hún. Táwọn Àtíkù bá padà débẹ̀, bóyá ní 2027, tàbí tí Tinubu bá lò ní 2031, ṣé Tinubu ò ní bọ́lẹ̀ after 8 years? Tó bá wá bọ́ọ̀lẹ̀, ṣé Yorùbá àwa ní mú ìyá wa lójú dọ́sìnì? Torí ìyá yẹn ń sìn ojú ẹyọ ẹyọ la ṣe ń mú báyìí o. Tátìkù bá wá débẹ̀, ṣé àní mú ìyá wa lójú dọ́sìnì àbí lójú páálí? Ṣé wọn ò ní fi ìyà ṣe sọfẹ níyà fún wa ńlẹ̀ Yorùbá? Tinubu wà ń bẹ̀, wọ́n ń pa wá ńlẹ̀ Yorùbá. Tó bá wá kúrò ńbẹ̀, ṣàgbà kò ní ṣe ilẹ̀ Yorùbá? Bọ̀dá wa Kíyẹmí Ọláńṣílẹ̀, mi ò ẹgbẹ́ mi bú yín, èmi ò orí sóyìí àwọn búyàn.
Ṣé ìyàwó ní di souvenir ní ilẹ̀ Yorùbá? Bọ̀dá wa Akínyẹmí, mo retí yín. Okay, you are from Kwara State, àbí? Àwọn àáfàá yín ń kọ́ to challenge àwọn oníṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe làgbà, àǹtí. Okay, now Mr. Akínyẹmí Ọláńṣílẹ̀, á jẹ́ wípé ẹ mọ ẹ tẹ̀ kí n ṣe politician, because èsì tẹ́ fún mi gan, èsì yẹn ò kò mọ́yán lórí. Ẹni okay, you are from Kwara State, àbí? Àwọn àáfàá yín ń kọ́ tó ń challenge àwọn oníṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe làgbà, àǹtí. N tá à ń sọ fún yín lélẹ̀, kò sí àáfàá kan ní ìlú Ìgbómìnà. This is what people don't know about Kwara. Kwara, Kwara, everybody believe pé Ìlọrin ni Kwara. Mo dẹ̀ máa ń sọ lórí péjì mi, Ìlọrin láàrin Kwara, Ìlọrin dàbí just Ìkòròdú nínú Lagos State ni. Gbogbo èyí tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí. Ìlọrin dàbí Ìkòròdú, ordinary Ìkòròdú nínú Lagos State ni. Bí Ìlọrin ṣe rí nìyẹn o nínú Kwara State. Ọlá wípé wọ́n gbé capital sí Ìlọrin làwọn èèyàn ṣe é mọ̀ pé Ìlọrin, tó bá pe Kwara State, àwọn èèyàn bìí pé Ìlọrin ní Kwara State. Ìlọrin tẹ́ ẹ̀ ń wò yẹn, ibi tí wọ́n mọ náà nìyẹn. Ìlọrin is just like a dot láàrin aṣọ funfun bẹ́ẹ̀ lọ́ra aṣọ funfun 6 years kí stain epo kan wá wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni Ìlọrin ṣe jẹ́. Ìlọrin ò kí ń ṣe Kwara State o. Ìlọrin dàbí dot dot báyìí, kókò ra kọ dot sí àárín aṣọ tí mo wọ̀ yìí nísìn. Ìlọrin dàbí bíi side kakọ̀ mú dot ẹyọ kan nínú yellow tí mo wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Ìlọrin ṣe rí. For those of you tí ẹ mọ̀, God bless you. Káàárọ̀ àjíire ni wá ní Kwara State. Ọmọ Yorùbá pọ́nbélé ni wá. Yorùbá tó ń kọ ìlà gan ni wá. À ń kọ àbàjá, à ń kọ pélé, à ń la ara, a máa ń la ara. Irú èmi nísìn, Mr. Kí lorúkọ ẹ̀, Mr. Láńṣílẹ̀, ojú ọwà ni mí, ológbòjò ni mí, ọmọ egúngún burú taṣọtaṣọ. Ṣe ti ń gbọ́? Ọ ti ń gbọ́ kíkì mi. Ọmọ eégún ni mí. Èmi lọmọ eégún méje, àpínní méje, ọ̀lẹ̀lẹ̀ ẹrù ẹ̀ mẹ́fà. Ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kún. Mi lọmọ sọgbódìlé, ọmọ sọgbẹ́dì ìgboro, èmi lọmọ àtàkìtàn dọjà. Òkò àlàkẹ́ ni mí, òkò tẹ́mi lẹ̀ mi ò bá torí ẹni wá ohun tí mo bá wájú torí ẹni lọ. Òkú ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Àwọn oríkì tí mo kì yẹn, ṣe gbọ́ aláwọ̀ àkìbáru nínú ẹ̀? Ṣe gbọ́ aláwọ̀ àkìbáru àbí bisimilayi asàlámàlẹ́kùn? Ṣe gbọ́ nínú ẹ̀? Ọmọ eléégún lèmi, tàtẹ̀sí ń gbégún dè ní. Ilé bàbá, ọmọ eléégún ni mí. Ilé ológbòjò ni mí, bàbá eégún. Ilé ìyá, ọmọ eégún ni mí. Ọmọ alápinni ni mí, òòṣà àpinni òòṣà. Ọmọ àpinni òòṣà ni mí. Balógun nílé bàbá, balógun nílé ìyá, ọba lójú ogun làwa. So we even if ètò ẹ̀ sọ yìí, we want Ìgbómìnà State. A fẹ́ Ìgbómìnà State because a lè gbà kẹ́ máa kà wá mọ́ Ìlọrin. We are different people tí wọ́n kàn mix papọ̀. We are just different people. Ìlọrin àti Ìgbómìnà kì í ṣe kankan náà. Even Kwara history from Ọ̀yọ́, fine. Ẹ ṣeun. Ẹnìkan ní Kwara history. Wọ́n ní Kwara history is from Ọ̀yọ́. Okay, thank you, Nuru Alo. Níbẹ̀ Nuru Alo, Kwara history is from Ọ̀yọ́. Ẹ kí n kíra mi lọ sí Ọ̀yọ́. Èmi lọmọ ẹrú kété pé Ọ̀yọ́ tó dùn ju aya abẹ lọ. Ọmọ ẹrú kété pé ni mí lọ́yọ̀ọ́ tó dùn ju aya abẹ lọ. Òkò àlàkẹ́ ni mí, òkò tẹmílẹ̀ mi ò bá torí ẹni wá, òkò ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ̀. Ẹ ti rí i pé wọ́n máa ń kí àwọn Ọ̀yọ́ bẹ́ẹ̀. So àwa àti àwọn Ìlọrin à kì í ṣe kankan náà. Ẹ bá mi share fídíò yìí. Àwa àti Ìlọrin ò kì í ṣe kankan náà. Ẹnìkan ní ẹ̀hún Ìkòròdú pé ẹ̀hún kìíní ni. Àwa àti Ìlọrin à kì í ṣe kankan náà. We want Ìgbómìnà State. À kì í ṣe kankan náà. Tí Àtìkù wọn fẹ́ jẹ president, ẹ kó lọ jẹ president ní Ìlọrin.
Kó lọ sí Ìlọrin, kó lọ jẹ president. Àwa ò kì í ṣe Ìlọrin. So ní ọ̀dọ̀ tiwa, ẹ ní rí àáfàá kankan nílùú Ìgbómìnà kó lọ báyìí Ọlọ́ṣun, according to what this our brother said. Ọmọ káàárọ̀ àjíire ni wá o. Ní ẹ ṣeun. Ọmọ káàárọ̀ àjíire ni wá o. Wọ́n ní you are making sense o. Ọmọ káàárọ̀ àjíire ni wá. Wọ́n ní oríkì Ìlọrin kútúkú aláwù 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 ẹ̀ẹ́dá. Ọmọ káàárọ̀ àjíire ni wá nílùú Ìgbómìnà o. Ọmọ káàárọ̀ àjíire ni wá. So mo ti fún yín ní èsì. Mi fẹ́ pẹ́ pé Ìlọrin kìíní kan mi tiẹ̀ fẹ́. Àwa a máa gbà gómìnà state lágbára Ọlọ́run Ọba. Ẹ ká padà sórí Àtìkù. Bọ́dá wa Àtìkù tún á lè sà. Àtìkù ní Yorùbá will occupy top most places in my government, not Hausa Fulani. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní point ẹyọ kan níbi tí ẹ ti rí ọmọ Haúsá Fúlàní tó defend Yorùbá or other tribe fún Haúsá Fúlàní. Ẹ sọ fún mi. Tí ẹ bá gbá ọlọ́kadà létí, high ranking soldier ló máa wá láti barracks, ló máa wá gbé yín. Ìjọ tí Fúlàní ti ń pààyàn káàkiri ní Nàìjíríà, ẹ bá mi sọ ọjọ́ kan tí Àtìkù bọ́ta tó condemn ẹ̀. He will come out and condemn Tinubu. He will just come out and condemn Tinubu, that Tinubu is weak, Tinubu cannot do it. Even ẹ̀hún kí lórúkọ ẹ̀, Buhari was an ex-military officer. Buhari cannot do anything to cope insecurity. Buhari ò lè ṣe anything láti comb insecurity ní Nàìjíríà. Now he is condemning Tinubu. Atiku now want to be the president because wọ́n ti study wa, wọ́n mọ̀ pé I like a ní ego. Àwa ọmọ Yorùbá rèé o. Wọ́n mọ̀ pé a ní ego, a fẹ́ oyè, a fẹ́ oyè, oyè ńláńlá, oyè ńláńlá. This shows we are not one. Mr. Akinyemi bọ́dí, Tinubu ti sọ pé ó máa fún wa ní gómìnà. Tinubu ó máa fún wa ní dandan tiẹ̀ nìyẹn. Tinubu, mo fẹ́ mú yín dání báyìí ni. We want Ìgbómìnà state o. A fẹ́ Ìgbómìnà state. Tinubu, give us Ìgbómìnà state. I need Ìgbómìnà state wo. I need ẹ̀ bàjẹ́ bá ẹ fún wa ní Ìgbómìnà state. Let us protect ourselves. Àtíkù kó lọ jẹ president ní Ìlọrin. President Ìlọrin ní k'Àtíkù tó lọ jẹ president o. Èkìtì land in Kwara State, God bless you, safety domain. Ẹ̀yin ọmọ Kwara State, ó yá, owó yín dà? Àtíkù, irọ́ ló bá dé. Onírọ́, onírọ́ ayé. Ó fẹ́ parọ́ fún wa ni. Ẹ má dìbò fún Tinubu. Mi campaign fún yín, mi fẹ́ campaign fún yín. Ẹ fún wa ní gómìnà state ẹni. Ẹ bá wa release olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Tó bá ń dunni ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Tinubu, ẹ bá wa release olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ó tó gẹ́ la máa ń ṣàlélé. Bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, Àkànbí ọmọ olódòdẹ, ẹ má yẹ kí n ẹ́ńtà yín o. Ẹ bá wa release Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ jọ, ó ti tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Freedom for Sunday Ìgbòho. Ẹ bá wa fún ní freedom náà. Kí ló dé? Eléyìí kan ó yẹ ká máa ní doubting mind nípa yín pé àbí àwọn wèrè yìí lẹ̀ ń ṣiṣẹ́ fún ni. Even though ẹ̀yin náà ti sọ wípé ibi tí Buhari parí ẹ̀sìn lẹ̀ ti máa bẹ̀rẹ̀. Bá Tinubu, mi ẹ má yẹ kí inú bí mi o. Kí ló aláyẹ ẹ̀dá Àtíkù olè Àtíkù. Okay, Àtíkù, please give us the money tí Ọbásanjọ́ sọ pé o jí. Táwọn máa dìbò fún Àtíkù, táwọn máa dìbò fún Àtíkù. Àtíkù, all the money tí Ọbásanjọ́ sọ pé o jí, give it to us first, then we will consider if we will vote for you. Àtíkù, give us the money you Ọbásanjọ́ said you stole. Èmi kó púpọ̀ ni mo sọ. Ọbásanjọ́ ló sọ pé o jí owó. Ọbásanjọ́ yẹn gan ò lè kú re. Kí ló Ọbásanjọ́ gan wò tátìkù fi jí àdúró? Mò ń bọ̀, Àtíkù, mò ń bọ̀ wá báyìí, mò ń bọ̀ wá bá Àtíkù, à ń padà bọ̀. Ẹ ká kọ́kọ́.
Tó lọ́n pé Ìbàdàn ní ilé.
Ẹ wo daddy mi, gbogbo yín tẹ́ ìbéèrè daddy mi, Tinubu, Ọlọ́run, mo kàn ń pè yín daddy mi ní wàhálà rẹ̀ ń jojú mi. Ogun gbọ́, Tinubu, ẹ̀ ń jojú mi. Mo kàn ń pè yín daddy mi, daddy mi ni. Ẹ wá daddy mi rárá, ẹ̀ ń jojú mi. Ẹ bá mi release Sunday Igboho náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ má kí ẹ ń ta yín bàbá mi o. Màá fọ̀rọ̀ bàbá lẹ̀ o, màá fọ̀rọ̀ bàbá lẹ̀ o. Ẹ má kí ẹ ń ta yín Tinubu o. Ẹ wo daddy mi bóyá ń fẹ́ yín, wọ́n ṣáà ń rẹ́rìn, wọ́n rẹ́rìn músẹ́ músẹ́. Ọkọ Olúrẹ̀mí Tinubu, ọkọ àǹtí Rẹ̀mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, freedom for Sunday Igboho. God bless you. Atiku is a madman. Aláì, freedom for Sunday Igboho. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, daddy mi lẹ́ ń wò yẹn o, ní ìlú Ìbàdàn, ibi tí Olúbàdàn ti ń gba adé, ọba wa Adéwọ̀lú Ládọjà tí wọ́n ti gba adé. Daddy mi lẹ́ ń wò yẹn. Kí ló tẹ̀lé bá wa tẹ thumb up lórí show yìí? Kí ló mò ń béèrè lọ́wọ́ yín ni? Ẹ jọ̀ọ́, kí ló tẹ̀lé bá wa thumb up lórí show yìí? Èèyàn 130 ló wò wá, 30 thumb up. Kí la ṣe fún yín? Ṣé inú kan bí yín náà ni àbí? Ẹ̀yin tẹ́ ẹ ti bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì, Ọlọ́run mọ̀ pé inú ń bí mi sí yín. Adúrú followers tí mo ní lórí Yorùbá Wuyì, ẹ bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Wàhálà, wọ́n ti flag Facebook, ayé Facebook ti fẹ́ bàjẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag. Ìyà ń jẹ yín ni, ìyà gidi ló ń jẹ yín. Kò sáyè fún mọ́, kò àyè àwa rojọ́ 3 hours, wèrè ló ń ṣe yín. Wọ́n bá dígbàjẹ́ Ọlọ́run fàlùbáríkà sí. Ẹ bá mi tẹ thumb up lórí show yìí. Ẹ kì í fún yín ìṣẹ́jú kan. Èèyàn 130 ń wò wá, èèyàn 30 ló tẹ thumb up. Àwọn 100 tó kù nǹkan, àwọn Fúlàní làwọn ọmọ family, àwọn family Àtìkù. I am not on TikTok. Kò sáyè fún mi àti máa tó gbogbo pangolo pọ̀ ní TikTok yẹn. Mo sì máa wáyè. Kò sáyè fún mi àti máa tó gbogbo kinní pọ̀, mo sì máa tó ilé ìpọ̀ tó tọ̀ ọ̀hún pọ̀ fún TikTok. Tinubu ọmọlódé ebi, good afternoon, mo kí yín. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Ẹ ṣe ẹ̀hìn àwọn tó tẹ̀ ti wọ 40 nínú 132. Ẹ gbìyànjú. Aláì tí Facebook dáràn, wọ́n flag Facebook, wọ́n jà ń flag ẹ̀ ni. Ẹ máa flag tí yín máa tẹ̀ like I care, I no care. Kí Tinubu ṣe nǹkan tí àwa ọmọ Yorùbá ń fẹ́. God bless you, Dámì Mojúrọ́lá. Ẹ fi olóyè Ìgbòho sílẹ̀ àti àwọn nǹkan tí à ń fẹ́. Tinubu ti jẹ ojú ayé tipẹ́. Ẹ bá bàbá yín sọ̀rọ̀ nígbà yẹn ló máa mọ̀, la máa mọ̀ bóyá a máa dìbò fún wọn. Ẹ kú iṣẹ́ ìlú, Elédùmarè wà pẹ̀lú yẹn. Ṣé ìyá mi Mojírọ́lá, daddy mi ṣe gbọ́? Àwọn yẹn ní kí n bá yín sọ̀rọ̀. Wọ́n máa tún padà bú mi o. Ok, ẹ jẹ́ kí n ṣe báyìí. Tinubu daddy gbogbo wa. Daddy mi, tẹ bá ń wo show ẹ, lọ sí comment section, gbogbo máa ní daddy Yorùbá Wuyì ni. Ṣé ẹ̀yin èèyàn gbà pé Tinubu daddy gbogbo wa? Gbogbo àtàwọn wà lórí péjì Yorùbá Wuyì, all the Yorùbá Wuyì fans, Tinubu ní daddy gbogbo wa. Ṣe fara mọ́? Ṣe rí mi ti sọ̀rọ̀ délẹ̀? Àwọn èèyàn sọ pé daddy Yorùbá Wuyì ni, wọ́n ní kí n bá yín sọ̀rọ̀. Ẹ bá Tinubu. Ẹ ṣe bàbá Tinubu, ṣe ti rí? Ẹ kì í máa ẹ kì í máa ṣe rí bàbá Yorùbá Wuyì ní o. Ṣe ti rí wọn? Àní wọn ò like èmi àti yín. Wàhálà, comment mi ti comment ṣàǹgorí ara wọn. Ṣe gbọ́? Ṣe rí ọmọlódé okùn mọ̀, ọmọlódé okùn mọ̀. Ṣe gbọ́? Gbọ́n láwọn ọmọ bàbá àwọn ní bàbá Yorùbá Wuyì nìkan ni. Ẹ bá wa fi olóyè Sunday Igboho kalẹ̀. Ẹ má kí n bínú sí i. Ẹ bá wa fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kalẹ̀. Ẹ dẹ̀ fún wa ní Ìgbómìnà State. Ẹ kalẹ̀ sọ́dọ̀ bàbá wa Adéwọ̀lú Ládọjà. Kábíyèsí, ẹ ṣe kábíyèsí fún Aláàfin. Aláàfin kọ́lá ṣẹ̀dá Aláàfin Ọ̀yọ́ yìí, bàbá Aláàfin Ọ̀yọ́ yìí, ó dàbẹ̀ ni pé èmi àti yín. Ẹ bá ṣe kábíyèsí fọmọ Olúbàdàn o, kábíyèsí o. Wọ́n ti bú mi pa ní comment section. Wọ́n ní Paracetamol ti di ₦300. Irọ́ ni o, ₦300 per sachet, irọ́ ni. Àná mi, kí ló fa rọ́bà yìí? ₦300 báwo wo? Ẹgbẹ́ òní paracetamol Nàìjíríà, sachet là ń sọ, àsọ pálí o. Mi ò gbàgbọ́. Daddy mi lọ, ẹ wo daddy mi, mo yọrọ afẹ́ yín, ẹ rí fine boy, bọ̀bọ̀ Chicago, ẹ ti rí fine boy. Ẹ sọ tòótọ́, ṣé ẹ kó daddy mi jẹ pẹ̀lú picture wọn yìí? Ṣé wọn fine? Ẹ kí n gbé síwájú kẹ́ lè bá rí wọn dáadáa. Ṣé ẹ kó daddy mi jẹ? Ṣé pẹ̀lú picture rẹ̀, ṣé daddy mi ò fine báyìí? Ẹ wo daddy mi ná, ṣé wọn fine? Ọkọ àǹtí rẹ̀ mi, ṣé daddy mi ò fine? Ẹ bó ṣe rọra rẹ́rìn músẹ́. Daddy wa, daddy gbogbo wa ní. Tinubu ní ẹ pín Nàìjíríà, kó ní ká kó mọ ibi tó dúró sí. Ah, ká gbòmìnira la fẹ́. Ẹ wo daddy mi, ẹ kó daddy mi jẹ wàláì. Àwọn làwọn kó daddy mi jẹ. Ẹ má ṣe báyìí náà. Ẹ bá mi kiss daddy mi, ẹ ṣe báyìí. Ẹ bá mi túbọ̀ kiss fún daddy mi. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, olóyè lẹ kó jẹ. Kò dá o. Daddy mi náà dẹ̀ fine o, wọn kankan la ní o. Ẹ yẹ ká gbọ́rọ̀ lẹ́nu, ẹ ká gbọ́rọ̀ lẹ́nu Olúbàdàn wà láì. Comment section yìí ti sú mi. Ah, daddy mi dàbí ọkọ ọ̀nà kí. Kò dá o. Olóyè lẹ́yìn kò jẹ. Daddy mi náà fine. Abẹ́yà ká lọ kọlà fáwọn náà. Ẹ ká gbọ́rọ̀. Wọ́n ti fẹ́ẹ̀ bú mi pa. Ọmọ olódò orin. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu daddy mi. Daddy mi, ẹ sọ̀rọ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ìbàdàn ní ilé gbogbo Yorùbá. Wọ́n máa ń sọ fún àwọn ìpín pé.
Ṣe gbọ́, ẹ̀yin tẹ́ bá tún máa jà, Ọ̀yọ́ sọ pé àwọn ni Yorùbá ń jọ̀wọ́ orí íńtánẹ́ẹ̀tì lànà. Kí lẹ gbọ́ bàbá yìí náà tún sọ? Àní ẹ̀gò yẹn, gbogbo àwa Yorùbá ló wà lára wa. Ok, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́ o.
Ìbàdàn ní ilé gbogbo Yorùbá. Wọ́n máa ń sọ fún àwọn ìpín pé Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn kò tí ì di Yorùbá o.
Ẹ kàn fọ́, Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn ò tí ì di Yorùbá. Ṣé ẹ gbọ́? Daddy mi dẹ̀ rọra rẹ́rìn músẹ́. Wọ́n ní Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn kò tí ìgò lójú ọmọ lójú bàbá Yorùbá wuyì bíi ti ọmọ ọmọ ọjà gbà. Jágbolo àti fẹ́ kò dá o. Ọmọ olódò táàsì Ọlọ́run, ẹ lè pa bàbá mi, ẹ lè. Lizzy Body, à ń rí orúkọ Lizzy Baby. I am seeing your name for the first time, and first time tẹ wá wá sórí péjì yìí, ẹ wá tákù daddy mi, mo máa fọlọ́pàá mú yín. Lizzy Baby, mo máa fi ọlọ́pàá mú yín. Ẹlẹ́ẹ̀kọ́ daddy tèmi jẹ́ olójú ńlá. First time tí máa rí orúkọ yín lórí péjì Yorùbá Wuyì, ẹ kọ́kọ́ bá mi welcome wọn ná. Ẹ̀yin Yorùbá Wuyì fans, ẹ bá wa welcome Lizzy Baby. Ó dà pé new fan wa ni wọ́n, because mo rí comment wọn for the first time. Ẹ bá wa welcome wọn pé wọ́n káàbọ̀. Then lẹ́yìn yẹn, màá fi ọlọ́pàá mú yín. You will hear from my lawyer. Lizzy Baby, ẹ máa gbọ́ látọ̀dọ̀ lọ́ọ̀yà mi. Ẹ jẹ́ kí n sáré pe lọ́ọ̀yà. Ẹ ló lọ́ọ̀yà mi. Ẹ jọ, mo ní ẹnìkan bíbí Lizzy Baby lórúkọ wọn, ẹ wá bá mi mú wọn. Ah, ẹ bú daddy mi ní first time yín, ẹ máa pàdé mi ní court. Court là ń lọ. Lizzy Baby, court lèmi àti ìwà ti pàdé. Ẹ jẹ́ Ìbàdàn tí ò bá nílé ní Yorùbá tí ò bá nílé nìbàdàn kò tí ì di ọmọ Yorùbá. Wàhálà àti ìṣúrọ̀ báyìí, ògo ti dé. Ẹ tún sọ.
Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ìbàdàn ní ilé gbogbo Yorùbá. Wọ́n máa ń sọ fún àwọn ìpín pé Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn kò tí ì di Yorùbá o. Wọ́n mọ̀ pé president nílé Ìbàdàn. Ẹ bá dẹ̀ dígbà tí a ti sọ pé Ládọjà ní ìjọba, ẹ rí i pé gbogbo ará Ìbàdàn, gbogbo inú Ìbàdàn, gbogbo inú ọ̀nà dùn. Ṣùgbọ́n wọ́n á rán mi níṣẹ́ kan sí president o. Mr President, wọ́n ní nítorí àwọn ológun ní Ìbàdàn State. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin Ìbàdàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Tó a pé bẹ́ẹ̀ lẹ́ jọ ẹjọ́ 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 ẹjọ́.
Ìwádìí jọ ẹjọ́ ẹjọ́, kò yẹ kán ṣe báyìí náà. Tẹ bá ń pè bẹ́ẹ̀ náà ni, Bẹ́ẹ̀ náà ni. Ṣé lóòótọ́ Yorùbá tí ò bá tì nílé Ìbàdàn ò tí ì di Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section. Yorùbá tí ò bá tì nílé nìbàdàn, ṣé lóòótọ́ ni kò tí ì di Yorùbá? Ṣẹ́yìn ti kọ́lé síbàdàn? Lizzy baby, you are welcome. Àwọn fans mi, bá mi kí Lizzy baby. Oníkálukú mọ bàbá ẹ o. Ẹ wà wọn, àwọn new fan náà wá ń jà. Èèyàn bàbá Yorùbá wuyì ojú yọbọ. Sunny Akitade, I am seeing your name for the first time. You will hear from my lawyer. Another person mo fẹ́ fọlọ́pàá mú nìyẹn, Mr. Sunny Akitade. Ẹ máa gbọ́dọ̀ tẹnu lọ́ọ̀yà mi. Ọmọ olódò pàǹdà kéòyè. Ẹ máa gbọ́dọ̀ tẹnu lọ́ọ̀yà mi. Ọláwọlé Stephen, ẹ máa gbọ́dọ̀ tẹnu lọ́ọ̀yà mi. Ẹ̀yin fans Yorùbá Wuyì, ẹjọ́ afẹ́ lọ sí court, ẹ dáwó fún mi, ẹ dáwó $1 million. Mo fẹ́ àwọn tó fẹ́ gbé lọ sí kóòtù pọ̀. Ẹ dáwó, ẹ bá mi dáwó $1 million. Ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé àwọn new fans tó ẹ̀ṣẹ̀ ń wo orí péèjì yìí tí wọ́n ń bú daddy mi, mo fẹ́ gbé wọn lọ sí court. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àwọn new fans tó ẹ̀ṣẹ̀ ń wo orí péèjì tí wọ́n ń bú daddy mi, mo fẹ́ gbé wọn lọ sí court. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, bá mi dá $1 million. Aláì, àwọn èèyàn mí ní daddy mi. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ọ̀dájú daddy mi ò kì í ṣọ̀dájú. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. À ń ṣe gbogbo ẹ̀ kó lè bá a dá lọ́wọ́ ni. Àwọn kan ti ní Yorùbá Wuyì, Tinubu ló ń campaign fún. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹtẹ̀ gbọ́ kí n láti bẹ̀rẹ̀, kí n má wulẹ̀ sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ n fi ilẹ̀ kẹgbọ́ láti bẹ̀rẹ̀.
Ní ilé gbogbo Yorùbá, wọ́n máa ń sọ fún àwọn ìpín pé Yorùbá tí Yorùbá nílé Ìbàdàn kò tí ì di Yorùbá o. Wọ́n mọ̀ pé president nílé Ìbàdàn. Ẹ bá dẹ̀ dígbà tí a ti sọ pé Ládọjà ní ìjọba, ẹ rí i pé gbogbo ará Ìbàdàn, gbogbo inú Ìbàdàn, gbogbo inú ọ̀nà dùn. Ṣùgbọ́n wọ́n á rán mi níṣẹ́ kan sí president o. Mr President, wọ́n ní nítorí àwọn ológun ní Ìbàdàn State. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin Ìbàdàn? Àbí bẹ́ẹ̀ kọ́? Tó ẹ pé bẹ́ẹ̀ ni, jọ ẹ jọ ẹ jọ ẹ jọ ẹ jọ, tó ẹ pé bẹ́ẹ̀ ni, ẹ dìde kẹ́ ẹ bá mi kí president pé o ṣé o, o ṣé. Ẹ̀yin ọmọ Ìbàdàn, dìde.
Tinubu, ó ṣé o, ti fún wa ní state o.
O ṣé o.
Tinubu, ẹ ṣé o.
President gbà.
President ti dìde, ẹ ṣé o.
Àti a ní problem pẹ̀lú National Assembly torí pé.
Ẹ jọ, gbogbo ọmọ Kwara tó bá wà níbí, mo fọlọ́run bá bẹ̀ yín, gbogbo Kwara tó bá wà níbí and the lover of Kwara State, even if you don't know Kwara State, all the gómìnà tó bá wà níbí, ẹ bá mi kọ sí comment section, "Tinubu, we want Ìgbómìnà State." Èyí tẹ́ bá wá nífẹ̀ẹ́ wá, tẹ́ ẹ fẹ́ bí wọ́n ṣe ń pa wá nílùú Ìgbómìnà, èyí náà bá wa kọ sí comment section pé "Tinubu, we want Ìgbómìnà State, please." Tinubu, ọmọlódòdè, a fẹ́ Ìgbómìnà State. A kì í ṣe kankan náà pẹ̀lú Ìlọrin. A fẹ́ Ìgbómìnà, we want Ìgbómìnà State. Tinubu, we want Ìgbómìnà State. A fẹ́ sí lábẹ́ Ìlọrin. A fẹ́ Ìgbómìnà State. Pípa yẹn ti pọ̀ jù, wọ́n ti ń pa àwọn èèyàn jù ní Kwara State, and Governor Abdulrasaki Abdulrahman is not doing anything. I believe he is a loyalist to kí lorúkọ ẹ̀, to kí lorúkọ ọba wọn nílọrin yẹn, kí lorúkọ kíní yẹn, ṣé emir lòun náà ń jẹ́? A fẹ́ Ìgbómìnà State. Tinubu, please, we want Ìgbómìnà State. Ẹ̀yin ọmọ Ìgbómìnà, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín. Ọmọ Ìgbómìnà, ẹ̀yin ọmọ Ìgbómìnà, yẹ kí n rọ́wọ́ yín ní comment section.